ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti àánú rẹ̀ àtóore rẹ̀ tí ó ní tán láéláé, Ọlọ́run bá ní ṣe fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ti ń ṣe, ṣùgbọ́n ká tún máa ṣe àlékún rẹ̀. Àdápadà oore àsàlátì yìí, Ọlọ́run ọba dákun ṣe ló kù fa ọlà fẹ́nìkọ̀ọ̀kan tiwa náà níyìn ayé àti ní ọ̀la alkiyama. A kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run, a dúpẹ́ fún lórí ìmọ̀nà rẹ̀ tí ń lò lé wa lórí, a dúpẹ́ fún lórí àánú rẹ̀ tí ń ṣe lé wa lórí, a dúpẹ́ fún lérí ìtọ́nisọ́nà rẹ̀ tí ń ṣe fún wa ní gbogbo ìgbà, lọ́kùnrin wa lóbìnrin wa. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa o. Ó tún wá ṣe wá ní mùsùlùmí Allah, mùsùlùmí kírunkírun, mùsùlùmí gbàwẹ̀gbàwẹ̀, mùsùlùmí lọ sí hajj, mùsùlùmí tó mọ Ọlọ́run. Ọlọ́run kó ṣàlékún ìmánì rẹ̀ lára ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo àwa tí a ń jẹ́ mùsùlùmí tí Ọlọ́run kádàrá wípé ká máa ríra wa gbọ́ lásìkò tí a wà yìí, ìbẹ̀rù Ọlọ́run ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o, ní kọ̀rọ̀ àti ní gbangba, nítorí pé òun náà ní àsọ́lẹ̀ èyí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run fi rán, tó sì sọ fún àwọn ìjọ rẹ̀ níjọ́ tí ń bẹ láyé, kódà nígbà tí ó kó láyé náà, èyí tó tún sọ kalẹ̀ fún wọn náà ni wípé wala tamutunna illa wa antum muslimun. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó dúró lára gbogbo yín dáadáa. Ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Ẹ páyà Ọlọ́run ọba ní ti pàápàá, kẹ́ ẹ páyà Ọlọ́run ọba dáadáa, ẹ sì gbẹ́dọ̀ jáde kó láyé o, àfi kẹ́ ẹ mùsùlùmí déwájú Ọlọ́run. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti ṣíra iṣẹ́ tí wọ́n ti lọ, àti gbogbo àwọn imam tí wọ́n ti ṣíra iṣẹ́ tí wọ́n ti lọ, àti gbogbo àwọn bàbá, láwọn ẹ̀gbọ́n, láwọn àbúrò, láwọn ìyàwó, láwọn ọkọ, láwọn ọ̀rẹ́, láwọn ọmọ, Ọlọ́run ọba mọ̀ nǹkan gbogbo wọn lálùkìyàmọ̀. Láwọn ẹni tá a jọ ń ṣe iṣẹ́ Ọlọ́run yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àbí tí wọ́n ti ṣe ṣáájú wa káwa tó dé, Ọlọ́run jẹ́ kálùkìyàmọ̀ dà fún gbogbo wọn. Ọlọ́run bá ní ṣe kún sinmi fún wọn, bá ní ṣe sáré wọn ní àbàtà àlìjánná, ṣe àlìjánná ní ibùsọ̀kalẹ̀ sí wọn, gbogbo bí ọ̀rọ̀ wọn bá kù sí, Ọlọ́run bá ní yáàfin wọn bẹ́ Ọlọ́run. Gbogbo àwa náà tá a wá ṣẹ́kù bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn àfáà wa gbàgbà, gbogbo àwọn ìmáàmù aṣáájú, Ọlọ́run bá dákun àjíǹde ara àlàáfíà lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run bá ní ṣe fẹ́ni kọ̀ọ̀kan wọn. Fi dórí àwọn bàbá wa Mudirul Markaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wákìlù wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn hayati tedris láyé kọ̀ọ̀kan tá a ti ń kọ́mọ lẹ́sìn, abẹ́ Ọlọ́run nínú ọlá rẹ̀ àti ní agbára rẹ̀, pẹ̀lú àṣẹ rẹ̀ àti ògo rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀, ọlọ́mọṣàbá ni mo bá ẹnì kọ̀ọ̀kan wọn láyè tí wọ́n wà.
Ìfọ̀kànbalẹ̀ ọ̀sán, ìfọ̀kànbalẹ̀ òru, Ọlọ́run bá ní yọ̀ǹda rẹ̀ fún gbogbo ẹni tó gbéṣẹ́ Ọlọ́run dání ní ti dáadáa alal kitabi wa sunna, lójú ọ̀nà tọ́lọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin olùkẹ́tí gbọ́ wa nílé, a lè lọ láláì má ṣe àdúrà fẹ́yìn náà. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ la ṣàdúrà fún gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń ná ọ̀pọ̀lọpọ̀ owó, tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà níbi iṣẹ́ Sunna TV Yorùbá yìí tẹ́ fi ń gbọ́ wa lóòrèkóòrè. Abẹ́ Ọlọ́run kọ́lọ́wọ́n bá dákun bá ní ṣàlékún ìkẹ́ fáwọn bàbá wọn lálùkìyàmà, kọ́lọ́wọ́n bá láàánú kó sì bá ní ṣàlékún oore fún gbogbo àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ yìí tí wọ́n ń yí sókè, tí wọ́n ń yí sílẹ̀, tí wọ́n ń fà sọ́tún, tí wọ́n ń fà sósì láti pé kẹ́yìn tẹ́ ń bẹ́ ńlé kẹ́ fi lè rí ntọ́ dáa gbọ́, kẹ́ fi lè rí ntọ́ dáa wò. Ọlọ́run má bà tẹnì kọ̀ọ̀kan tí wọ́n náà jẹ́, bá ní ṣàlékún àánú rẹ̀ lé wọn lórí o. Alọ́ wọn àtàbọ̀ wọn lẹ́nu iṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ ọmọ mú dáadáa dé fẹ́ni kọ̀ọ̀kan wọn àti àwa náà, kọ́lọ́run ó sì ṣe lókùnfà ọ̀la tá a fi rí àlìjánnà Ọlọ́run. Ọ̀rọ̀ wa lónìí òun náà ni wípé ká pín ogún nínú Islam. Àwọn àǹfààní dáadáa wo ní Islam fẹ́ kọ́ wa níbi ìtọ́nisọ́nà wípé ká pín ogún? Kí làwọn àǹfààní dáadáa tí ń bẹ níbi ètò yìí tí Islam gbé kalẹ̀, tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa, tánàbí sì wá ṣe àlàyé rẹ̀ dáadáa níbi ọ̀rọ̀ ogún pínpín? Alákọ̀ọ́kọ́ ń bẹ, ó yẹ kí gbogbo àwa mùsùlùmí lọ mọ̀ wípé o ogún pínpín ìmọ̀ ni. Bẹ́ẹ̀ sì ni gbogbo ìgbà tí èèyàn bá ti ń lo ìmọ̀ téèyàn ní, ó ti fi ń ṣiṣẹ́ rẹ̀ nù, ó ti ń fi ìmọ̀ tó ní fi ṣiṣẹ́ rẹ̀. Béèyàn bá ti ń fi ìmọ̀ tó ní fi ṣiṣẹ́ rẹ̀, á já sí pé ẹrú ẹni bẹ́ẹ̀ ó ti ń tẹ̀lé ìlànà Ọlọ́run, ó sì ti ń tẹ̀lé ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé iṣẹ́ tó dáa jù nínú iṣẹ́ tá a gbẹ́dọ̀ ṣe, min afdalil a'mali saliha, náà ni kéèyàn wá mímọ̀, kéèyàn ó ní mímọ̀, kéèyàn ó sì lo mímọ̀ náà. Bákan náà, ogún pínpín nínú Islam, òfin Ọlọ́run àti ṣẹ̀ríà rẹ̀ ó ti jẹ́ a mọ̀ wípé bọ́lọ́hun bá ṣe oore fẹ́dàá, kẹ́dàá ó sọ nípa rẹ̀ fáwọn èèyàn, kó sọ nípa rẹ̀ fáwọn èèyàn. Ọlọ́run pa wá láṣẹ bẹ́ẹ̀, òjíṣẹ́ rẹ̀ náà sì tún pa wá láṣẹ bẹ́ẹ̀. Gbogbo eléyìí ń bẹ lára Islam, nítorí pé jíjẹ́ mùsùlùmí wa oore lọ́lọ́run fi ṣe fún wa. Àfi ká sì polongo wípé àwa ni mùsùlùmí pẹ̀lú ìṣàlàyé tí ń bẹ nínú ẹ̀sìn náà tí ò yẹ lòmíì, tó sì ti dájú wípé o ẹ̀sìn Islam yìí sẹ́ àlóhun lẹ̀sìn tọ́lọ́hun fẹ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé Ọlọ́run ọba bá àlékè ọlá ti sọ lánàá Al-Qur'an wípé wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Bọ́ọ̀ bá gbé Ìsìláàmù dọ́dọ̀ àwọ̀ Ọlọ́run, èyí tó o bá gbé wá àní wo bẹ́ẹ̀. Àwọ̀ Ọlọ́run náà la dá ọ sáyé, a sì ti júwe ọ̀nà fún ọ tó yẹ kó o gbà. Bọ́ọ̀ bá ti wá gba siratal mustaqim, ọ̀nà tó sín, ọ̀nà àwọn ẹni Ọlọ́run, ó gúnlẹ̀ dáadáa. Ẹ̀sìn Islam ẹ̀sìn dáadáa ni. Gbogbo ìgbà tá a bá sì ti ń ṣe dáwà, tá à ń pèpè lọ sí di Islam, ó yẹ ká lè máa sọ àwọn nǹkan tí Islam gbé wá tó dáa, kí àwọn ẹni tí wọ́n fẹ́ máa tako Islam lè mọ̀ wípé eléyìí kìí ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu o, eléyìí kìí ṣe ọ̀rọ̀ táwọn kan jókòó ń bì kan tí wọ́n sọ o, ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ ọba tó láyé tó lọ́run, tó dọ́kùnrin tó dọ́bìnrin tó dá ọmọdé tó dágbà, tí ń fi wá mọ̀nà nínú ayé nìyàn. Bẹ́ẹ̀ ni ká sì lọ mọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ làákàyè àtọgbọ́n àtòye tá a fi ń wo nǹkan láyé lónìí, gbogbo ohun tí Ìsìláàmù gbé wá Bá a bá gbé làákàyè lọ́dí rẹ̀, kò gbọ́dọ̀ takò ó, nítorí pé àti Ìsìláàmù àti làákàyè méjèèjì, ọ̀dọ̀ ẹni tó fi wọ́n ránṣẹ́ ló wà. Làwọn àfáà fi sọ fún wa pé kò lè tètè rọrùn ká wá rí wípé tààrùdù làákìlì wà nàkìlì, ká wá rí wípé àti làákàyè àti ìró tí Kùránì mú wá, tí àdìsí mú wá, kò gbọ́dọ̀ tako ara wọn. Tátakò bá fẹ́ ṣẹlẹ̀, ká lọ wò wípé bóyá làákàyè yẹn ni nǹkan ń ṣe, àbí ẹ̀gbà wá tí wọ́n gbà wá yẹn ni wọn ò rí gbà wá dáadáa. À ń fi gbogbo eléyìí ṣàtìsíwájú kí gbogbo wa lè mọ̀ wípé ìyìn tó dáa ní Ìsìláàmù gbé wá fún wa o. Nínú àwọn ohun tó dáa tí Ìsìláàmù gbé wá tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, à ń sọ eléyìí, a fi ń kí Ọlọ́run, a fi ń yin Ọlọ́run lérí ìṣe wa ní mùsùlùmí, tó sì já sí pé ní gbogbo ohun tí Ìsìláàmù yìí ń pa wá láṣẹ rẹ̀, òun làwọn nǹkan tó dáa tá a gbọ́dọ̀ máa ṣe láyé. Nínú àwọn nǹkan tó dáa tí Ìsìláàmù pa wá láṣẹ rẹ̀, òun náà ni pé ká pín ogún. Kí ni tá a pè ní ogún yìí? Ogún òun náà ni wípé kẹ́nìkan ó kú, kó fi lélẹ̀, kó fọ̀nà lẹ̀, kó fi dúkìá lẹ̀. Gbogbo ohun tó fi lẹ̀ yìí, òun là ń pè ní ogún. Ṣùgbọ́n níjọ́ míì, ogún a máa dogun. Níjọ́ míì, bógún bá dogun tán, a tún di oògùn. Bógún bá di ogun, yóò di ogun, yóò tún wá di ògún. Tá a bá fi Ìsìláàmù sára rẹ̀ ní máa ń mú gbogbo ọ̀nà jákujàku yìí wá o. Bá a bá sì rí àwọn ọmọ tọ́ sójú ọ̀nà Ìsìláàmù dáadáa ní máa ń mú gbogbo àwọn wọ̀nranwọ̀nran tí ọ̀dà yìí ní máa ń mú lọ́wọ́ o. Bá a bá wo ogún, iṣẹ́ tẹ́nìkan ṣe, wàhálà tó ṣe, lílọ rẹ̀, bíbọ̀ rẹ̀, títà rẹ̀, rírà rẹ̀, níná rẹ̀, lílò rẹ̀, kíkọ́ rẹ̀, gbogbo ohun tó wá fi ọwọ́ kó jọ ní dáadáa níjọ́ tí ń bẹ láyé, bẹ́ẹ̀mi rẹ̀ bá dúró, tó bá kú, ní Ìsìláàmù gbé ètò wá wípé o, ẹ ṣàbójútó ihun tó fi lẹ̀. Báwo lẹ́ ti ṣe? Ẹ lọ pín ogún ohun tó fi lẹ̀. Kò fẹ́ sí ẹ̀sìn kan láyé tó ṣàlàyé ẹ̀. Tá a bá dénú àwọn ẹ̀sìn tó kù tó kù tó kù lọ, wọn ò rí nǹkan kan sọ nípa ogún tó dàbí irú tí Ìsìláàmù sọ nípa rẹ̀. Àkọ́kọ́ ọ̀nà tí Ìsìláàmù ń gbà tí fi ń jẹ́ ẹ̀sìn tó dáa náà ni wípé ká pín ogún ìṣẹ́ àní ń tó dáa ní nínú Islam. Nítorí kí ni o? Lè anna nufusul waratha, ẹ rí àwọn ọmọ tá a fẹ́ pín ogún fún, tẹ̀tíìbù bihadha tawzi', yóò máa jẹ́ ìdùnnú fún wọn, ara wọn máa yá ńgbà tá a bá sọ yí pé tọ́ bàbá yín tó kú o, ní oṣù tí ń bọ̀ wọ́n ó pín ogún, kálukú ó gba ogún rẹ̀ lórí ìlànà tọlọ́hun àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá rí ṣe bẹ́ẹ̀, la yash'uruna bizulm, ẹnìkan nínú wọn ò ní lè sọ wípé wọ́n ṣàbòsí mi, wọ́n rẹ́ mi jẹ, wọ́n fún mi ní ẹ̀tọ́ tó kéré sí ń tó yẹ kí n gbà. Rárá, nígbà tá a bá ti tẹ̀lé ìlànà Ọlọ́hun àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé nígbà tí gbogbo ọmọ tó fẹ́ jogún bá ti mọ̀ wípé o, ọ̀nà tí wọ́n fẹ́ gbà pín yìí o, bàbá òun kọ́ ló làálẹ̀, ìyá òun kọ́ ló làálẹ̀, kódà Ọlọ́run fúnra ara rẹ̀ ló la ọ̀nà yìí kalẹ̀, ó sì fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ṣe àtìlẹ́yìn fún ọ̀nà yìí, tí gbogbo àwọn sàábẹ́ àti gbogbo àwọn onímọ̀ wọ́n wá rìn lójú ọ̀nà náà tí wọ́n fi lànà yìí títí títí fi wá ń di àsìkò tá a wà yìí, tí ó sì máa gbé bẹ́ẹ̀ lọ títí da ayé àìnípẹ̀kan. Ajásí pé nínú dáadáa Tí ogún pínpín mú wá nínú Islam náà ni wípé gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ jogún, ọkàn wọn ò fúyẹ́, ọkàn wọn ò túká, ọkàn wọn ò balẹ̀, ara wọn ò yá, wọ́n mọ̀ wípé kò sí àbòsí kan nínú eléyìí o, nítorí ìlànà Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam lágbà pín. Tó sì já sí pé bá a bá ti yọ tọlọ́run kó, tá a bá ti yọ tànàbì kó níbi ogún pínpín sallallahu alayhi wa sallam, ká mọ̀ wípé lẹ́kùn àbòsí ti ṣí lẹ́nu. Lára àwọn àǹfààní dáadáa tí ká pín ogún yìí nínú Islam tó mú wá, òun náà ni mani husul al-qital bayna al-aqarib, iqtital bayna al-aqarib ba'da wafati qaribihim. Bí gbogbo wọn bá ti mọ̀ wípé ìlànà Ọlọ́run la fẹ́ gbà, la fẹ́ fi pín ogún yìí, kò ní jẹ́ kí ìjà ọmọ wa ṣẹlẹ̀, ká mọ́ wá sàsíra ni, ká mọ́ wá lé àti para ẹni, nítorí pé lágbájá ló dì í mú, tọ̀hún ló di tọ̀hún mú, ẹni tí bí ló gbé ti bí lọ́wọ́, ẹni tọ̀hún ló kó kọ́kọ́rọ́ lé dání, lágbájá ló kówé ilẹ̀ dání, lágbájá ló. Bá a bá ti mọ̀ wípé ọ̀nà Ọlọ́run la fẹ́ gbà pín, ó ti jẹ́ ìdínà, ó ti jẹ́ gàgá fún ìmọ̀ wa jà, ìmọ̀ wa para ẹni. Ni mo fi sọ lẹ́ẹ̀kan wípé bá a bá tẹ̀lé Ọlọ́run, ká tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ogún adogun, a sì tún dogun, kọ́dà yóò tún di ogun gan pẹ̀lú. Nítorí wípé ogun ó di ogun tí ìjà ọbẹ̀ ńlẹ̀ gan, tí wọ́n máa para wọn lóríṣiríṣi, tí wọ́n máa ṣára wọn ládàá, tí wọ́n máa sakátàlì síra wọn. Nítorí kíni? Nítorí ntẹ́nìkan ṣe wàhálà tó fi ilẹ̀ tó fi lọ. Kálukú náà ti wá gbàgbé wípé àṣebi tẹ́ni tọ̀hún lọ, àṣewò náà padà lọ bẹ̀. Allahu akbar, Allahu akbar. Kí ni ó sì máa fa ìjà? Li'anna kulla wahid yuridu an ya'khudh akbar nasib min al-mayyit. Ìyìn tí máa fa ìjà níbi ogún, òun náà ni wípé ẹ̀mí ọmọ ènìyàn ó ti wà lára pé kó wọ́n gba ohun tó pọ̀, kó wọ́n gba ohun tó pọ̀. Ẹ̀mí púpọ̀ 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 ní ọ̀pọ̀lọpọ̀ ní láyé lónìí. Bá a bá sì ti lẹ́mìí púpọ̀ púpọ̀ púpọ̀, àbí kó pọ̀ kó pọ̀ kó pọ̀, ó lè ní tayọ ohun táwa Ọlọ́run tá a bá fún ọ. Àfi kó lọ yọnu lórí ìbá ìpín tí Ọlọ́run bá fún ọ. Mélòó mélòó ọkọ tí ó kú, tíyàwó rẹ̀ ó sì jókòó ti gbogbo ogún náà, yóò wà lé gbogbo fámìlì, yóò lé gbogbo ẹbí, yóò lé gbogbo ará, kọ́dà àwọn ìyàwó ọkọ rẹ̀ míì tó kù gan alẹ́ àwọn náà nídìí rẹ̀. Ṣùgbọ́n àbọ̀ rẹ̀ ni wípé ẹ̀mí eégún fáwọn náà. Àbọ̀ rẹ̀ ni wípé àwọn ọmọ táwọn náà bá fowó nífitọ́ wọn ì rí ọ̀nà wọn ì yá rè. Ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹlẹ́kẹ̀ẹ́ta ń bẹ náà ni wípé Adam hirimani du'afa mina nisa wal yatama li huquqihin. Ìtẹ̀lé ìlànà Ọlọ́run fi pín ogún yìí, òun ní ń jẹ́ kí gbogbo àwọn tí wọ́n kéré lè rẹ́tọ̀ọ́ wọn gbà. Ńgbà tí bàbá kan bá kú, ká mú un lápèjúwe pé bàbá yẹn ní 70 ans àbí 80 ans ló fi kú, ó wá ní ọmọ ọlọ́dún kan àbí ọmọ ọlọ́dún 3 àbọ̀mọ ọlọ́dún 4. Irú ẹni tó ní 80 tó fi kú, bọ́ bá tètè bímọ, àwọn àkọ́bí rẹ̀ ó ti máa wà ní 60 ans àbí 55 ans. Irú wọn, bá a bá gbé òfin Ọlọ́run síwájú wọn, wọ́n ṣàbòsí àwọn kéékèèké yìí, wọn ò ní fún àwọn kéékèèké yìí lẹ́tọ̀ọ́ wọn. Tó sì já sí pé nínú ṣẹ̀ríà, bí ọmọ àgbà bá ní 60 ans, lọ́mọ tó kéré ní 3 ans, tí wọ́n sì jọ jẹ́ ọmọ bàbá kan náà, tí wọ́n bá jọ jẹ́ ọkùnrin, ẹ̀tọ́ kan ṣoṣo náà ni wọ́n ní gbà nínú ogún bàbá wọn tó kù. Ṣẹ̀ríà sì ṣàlàyé eléyìí nítorí pé láyé àtijọ́ tẹ́lẹ̀, àwọn tí wọ́n kéré wọn ò kí ń fún wọn ní nǹkan kan, àwọn tí wọ́n jẹ́ obìnrin wọn ò kí ń fún wọn ní nǹkan kan. Ní ṣẹ̀ríà ṣe ṣàlàyé àárín wípé o, bá a bá tẹ̀lé òfin Ọlọ́run, Àwọn tí wọ́n kéré tí wọ́n lágbára nì, wọn ò lè rí nǹkan kan gbà. Bẹ́ẹ̀ làwọn obìnrin gan àárín wọn ò ní rí nǹkan kan gbà, àtàwọn tí wọ́n bá tún já wọn ìyàwó. Bí wọ́n ti ṣe ń ṣe ní jàhílíyà kí Ìsìláàmù tó dé, kànábì ò tó dé, bí wọ́n ti ṣe ń ṣe nu. Ọmọ kékeré ọgbà, àwọn obìnrin ọgbà, àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ géńdé, àwọn nìkan ni wọ́n pín ogún fún. Ló ṣe jẹ́ kọ́lọ́hún nígbà tí Ọlọ́run fẹ́ dá sí ọ̀rọ̀ ogún, àkọ́kọ́ àyà tí Ọlọ́run fi dá sí wípé o lirrijali nasibun mimma tarakal walidani wal aqrabun walinnisa'i nasibun mimma tarakal walidani wal aqrabun mimma qalla minhu aw kathur nasiban mafruda. Òun ni àyà àkọ́kọ́ tí Ọlọ́run fi dá sọ́rọ̀ ogún wípé àwọn ọkùnrin ẹ fún wọn ní ìpín wọn, àwọn obìnrin ẹ fún wọn ní ìpín wọn. Ó kéré ni o, ó pọ̀ ni o, kálukú kó wá gba ìpín ẹ̀. Ibi tí Ọlọ́run gbé ti gbégi dínà nù, tí kálukú ti wá mọ̀ yìí pé a mọ̀ yọ fáwọn obìnrin o, a sì mọ̀ yọ fáwọn ọkùnrin. Tó fi já sí pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí àwọn ọkùnrin nìkan ni ó gbà, táwọn obìnrin ò ní nǹkan kan tí ó gbà. Ọlọ́run là wá ń bẹ̀ o. Nínú àwọn àǹfààní dáadáa tí ká pín ogún yìí tó mú wá fúnni nínú Islam náà ni wípé ó jẹ́ kí ogún tẹ́ni tó kú fílẹ̀ kó jáde kó lọ́wọ́ ìta lè pè ní ọgbọ́n orí tí ọmọ wa dá wàhálà ńlẹ̀. Nítorí kíni o? Nítorí ogún téèyàn bá filẹ̀, bẹ́ẹ̀ bá ti fi ìlànà Ọlọ́run sí ara rẹ̀ kó máa tẹ̀lé ẹ̀, gbogbo ohun tó bá filẹ̀ ìdèzọ́ọ̀dì ní ó padà jẹ́ o. Annahu law wukila al-amru ila ara'i an-nasi wa ahwa'ihim lahasala bisababi dhalika al-fawda wal-khalal. Tá a bá fi ọ̀rọ̀ ogún sílẹ̀ wípé kálukú kó máa lọ yanjú ẹ̀ pẹ̀lú ọgbọ́n orí rẹ̀ àti ìgbìyànjú rẹ̀, yóò da nǹkan rú, nǹkan ó dàrú. Ẹni tó lẹ́tọ̀ọ́ ò ní rẹ́tọ̀ọ́ rẹ̀ gbà, àwọn tí ò lẹ́tọ̀ọ́ padà jẹ́ ń bẹ̀. Kódà ìṣòro tí ó wà dálẹ̀ gan, ìṣòro téèyàn ò ní bọ́ níbẹ̀ ni o. Nítorí pé kí ni ìlú kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan, àwùjọ kọ̀ọ̀kan ní ó wà ní bí wọ́n ti ń pín ogún tiwọn tí ó wà ní papọ̀ mọ́ra wọn. Lọ́lọ́run ṣe gbé ogún pínpín wá nínú Al-Qur'an kí gbogbo àwa tá à ń jẹ́ mùsùlùmí dáadáa ká sì máa rìn lórí ẹ̀. Lára àwọn àǹfààní tí ogún pínpín nínú Islam nù, báwọn Lárúbáwá ó ti pín, bẹ́ẹ̀ náà làwa Yorùbá ó pín, bẹ́ẹ̀ náà làwọn Haúsá ó pín, bẹ́ẹ̀ náà làwọn Fúlàní ó pín, bẹ́ẹ̀ náà làwọn Ègùn ó pín, láwọn tí wọ́n bá ń ṣe mùsùlùmí tí wọ́n sì fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sì ń jẹ́ ó yé wa wípé gbogbo eléyìí tá à ń ṣe o, ẹ lọ́ màmá dájú wípé àbáukum wa abnaukum la tadruna ayyuhum aqrabu lakum naf'a faridatan min Allah inna Allaha kana aliman hakima. Ọlọ́run ọba àlékè ọlá ó jẹ́ ó yé wa nínú Al-Qur'an wípé àwa Ọlọ́run a mọ̀ ń tó fà ó tá a fi báyìí dá sí ọ̀rọ̀ ogún pé báyìí ni kẹ́ ẹ máa pín. Torí wípé àwọn bàbá yín àtàwọn ọmọ yín tẹ́ ẹ bí, la tadruna ayyuhum aqrabu lakum naf'a, èwo ló súnmọ́ yín jù, èwo ni ó ṣe yín láǹfààní jù nínú gbogbo àwọn tí ń gbé pẹ̀lú yín. Ọmọ lè ṣe bàbá rẹ̀ láǹfààní, bàbá lè ṣe ọmọ rẹ̀ láǹfààní, àwọn ẹ̀gbọ́n lè ṣe àbúrò wọn láǹfààní. Kò sẹ́ni tó nímọ̀ ẹni tí ó ṣe nìkan láǹfààní jù nínú yín. Àwọn Ọlọ́run la ní ìmọ̀ yìí lọ́wọ́, la ṣe ń gbé e kalẹ̀ fún yín wípé o, òfin ni o, ẹ pín ogún bí òfin, ẹ pín ogún pẹ̀lú ìtẹ̀lé ìlànà Ọlọ́run àti ìtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyìn táwọn Ọlọ́run sì là kalẹ̀ fún yìí, òun ni tó fi dáa jù láyé tẹ́ẹ̀lé bá rú ẹ̀ pàdé níbìkan. Gbogbo àwa tá a ti ń rí ṣe, Ọlọ́run ọba jẹ́ gbà á lọ́wọ́ wa kó o já tún lè máa tẹ̀síwájú ń bẹ̀. Gbogbo àwa tá a ti rí ọ̀rọ̀ ogún ti Ìsìláàmù tẹ̀lé, Ọlọ́run ṣe àtọ́ wa sọ́nà kó o sì tún wa ṣe ń bẹ̀ o. Ọlọ́run ọba àlékè ọlá fawadhaha Allahu bi nafsi, fúnra ara Ọlọ́run Ló wá gbé ogún pínpín kalẹ̀, ló sì ṣe àlàyé ẹ̀. Nínú àlàyé yìí, Ọlọ́run wá wo bí àwọn ènìyàn ti ṣe súnmọ́ra wọn tó láyé, bẹ́ẹ̀ lọ́lọ́run fi ṣètò ogún pínpín wọn. Jẹ́ ká fúnra wa ní àwọn àpèjúwe díẹ̀ ní bí Ọlọ́run ti ṣe tò ètò ogún pínpín. Alwalad, ọmọ ọkùnrin, aktharu naf'an li shakhsin qabla mawtihi min walidihi. Ẹni tó wáyé tó bímọ, tó wá bímọ ọkùnrin, tó sì tọ́ wọn dáadáa, àwọn ọmọ ọkùnrin yẹn, àwọn ni àkọ́kọ́ ọmọ, àkọ́kọ́ ẹni tí ó súnmọ́ jù. Kódà wọ́n súnmọ́ ju bàbá ẹ̀ gan àti ìyá ẹ̀ lọ. Nítorí kí ni o? Nítorí wípé mímọ́ lọ rẹ̀, mímọ́ bọ̀ rẹ̀, àwọn ọmọ yìí, àwọn ni ó máa wà pẹ̀lú ẹ̀. Àwọn ọmọ yìí, àwọn ni ó máa ṣe àdúrótì rẹ̀. Èèyàn lọ́fà ló fi já sí pé bí bàbá bá kú, tó bá fi àwọn ọmọ lẹ̀, àwọn ọmọ ọkùnrin, àwọn ni ogún wọn máa ń pọ̀ jù. Ogún wọn ó pọ̀ ju tọmọ obìnrin lọ, nítorí pé àwọn ọmọ obìnrin wọ́n ń lọ sílé ọkọ wọn o, tí wọ́n sì fi lé bàbá wọn lẹ̀. Ṣùgbọ́n ọmọ ọkùnrin torí rẹ̀ bá pé, kọ́dà tó bá lọ kọ́lé, kò ní fi lé bàbá rẹ̀ lẹ̀, tí ó sì máa ṣe ojúṣe àti ẹ̀tọ́ tó yẹ nílé bàbá rẹ̀. Lidhalika kana mirath waladil mayyit akbar min mirath walidil mayyit. Èèyàn ló fa sábàbí tó fi já sí pé àwọn ọmọ tó kú filẹ̀, ogún wọn a máa pọ̀ ju ti bàbá ẹni tó kú lọ. Ẹnìkan bímọ, ọmọ rẹ̀ náà tún bímọ. Tá a bá mú láwá lápèjúwe wípé ẹnìkan jẹ́ Zaidu, Zaidu yìí wá bímọ. Nígbà tó fẹ́ bímọ, ó bí Aliyu. Aliyu yìí náà tún wá bímọ, òun náà bí Buraima. Ọ̀dà ẹ̀rí tí Aliyu ní bá kú, Ibrahim yìí tí ń ṣe ọmọ Aliyu, òun ló súnmọ́ Aliyu jù. Ìsọmọ ọkùnrin, ìsọmọ obìnrin, àwọn ni wọ́n súnmọ́ bàbá wọn jù. Tí bàbá ní bá kú, àwọn ni wọ́n gbẹ́dọ̀ gba ń tó pọ̀. Kódà wọ́n gba ń tí ó pọ̀ ju bàbá tó bí bàbá wọn lọ. Ara pé ká pọ́ngún nínú Islam dáadáa ni ṣẹ̀ríà fi ṣe tí ó fi ṣe àbòsí ẹnìkan nù. Ẹlẹ́kejì ń bẹ, alwaladu aktharu naf'an li shakhs qabla mawtihi min ibnati. A wá rí wípé ọmọ ọkùnrin, ojúṣe ọmọ ọkùnrin lára bàbá ẹ̀ níjọ́ tí ń bẹ láyé ìmọ̀ pọ̀ ju ojúṣe ọmọ obìnrin lọ. Níbi ìdúrótì, níbi ìkúnilọ́wọ́, níbi ìṣe wàhálà, níbi ìlọ, níbi ìmọ̀ bọ̀ fọmọ ọkùnrin tó bá gbẹ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu o. Ìdí nìyẹn tí fi ń já sí pé ìyìn tá a tún fún ọmọ ọkùnrin gan, ó gbọ́dọ̀ tún pọ̀ ju ọmọ obìnrin lọ, nítorí pé ọmọ ọkùnrin yẹn làwa náà ń pè ní òpómúléró. Àwọn obìnrin ó lọ sílé ọkọ wọn tí wọ́n máa lọ ṣe bẹ̀. Omi lè ṣọdún 3 gan tí ò ní délé bàbá rẹ̀, omi lè ṣọdún 4 gan tí ò ní délé bàbá rẹ̀, omi lè ṣọdún 10 gan tí ò ní délé bàbá rẹ̀, tí ó wà jẹ́ sí pé àwọn ọkùnrin yẹn nìkan ní ó máa darí bẹ̀, ní ó máa darí bẹ̀. Ojúṣe bẹ̀ ni àfi ká sì fi kọ́ sí wọn lọ́rùn, àfi ká jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó kángun sọ́dọ̀ wọn nínú ogún bàbá wọn lè pọ̀ kí wọ́n fi lè bójútó lé. Ẹ máa tẹ̀lé wa ká lọ nínú àwọn àlàyé yìí tí fi ń já sí pé ká pógún nínú Islam ó dáa, ó sì dùn bá a bá lè tẹ̀lé ẹ̀. Ọlọ́run ọba alẹ́kẹ́ ọlá yóò kọ́ gbogbo wa máa ń ṣe o, yóò sì kún wa lọ́wọ́. Gbogbo ibi tí ń dàrú sí ń dàrú sí ń dàrú sí, Ọlọ́run ọba ní tún gbogbo ẹ̀ ṣe. Gbogbo ibi tó ti tún ṣe kò ní sí ìdàrú mọ́, kò sì ní sí wàhálà mọ́ lágbára Ọlọ́run. Lópin ìgbà tá a bá ti ṣe tán láti tẹ̀lé ìlànà Ọlọ́run Àti tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ máa bá wa ká lọ lórí àlàyé nípa dáadáa àti àwọn àǹfààní tí ń bẹ lára ká pín ogún nínú Islam. Ẹ máa bá wa ká lọ. Subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, agbé ògo fún Ọlọ́run nínú ọlá rẹ̀ àti nínú ògo rẹ̀ àti nínú àṣẹ rẹ̀. Ó dá wa sáyé, ó tètò bá ti gbáyé dáadáa. Bá ẹ̀dá bá tún wá ń lọ sálkìyàmà, Ọlọ́run tún bá tó báwo ni ẹ̀yìn rẹ̀ ó tún máa rí. Ó ṣàlàyé ẹ̀ fáwa tá a bá ṣẹ́kù nígbà tẹ́rù kan bá lọ sálkìyàmà. Ọlọ́run wá ṣàlàyé kí ló yẹ ká ṣe nígbà tẹ́nìkan bá lọ alkìyàmà, ẹrù tó fi ilẹ̀ láyé, àwa tá a wà láyé kí lójúṣe wa ń bẹ̀ o. Ọlọ́run wá tó dáadáa, ó wò ó sọ́tún, ó wò ó sósì. Nínú àwọn nǹkan àkọ́kọ́ tí Ọlọ́run kọ́ wò níbi ọ̀rọ̀ ogún pínpín, òun náà ni wípé ẹni tó kú yìí, ta lẹni tó ṣàǹfààní fún jù láyé, ta lẹni tó wúlò lára ẹ̀ jù láyé. Àkọ́kọ́ ẹni tí ń wúlò jù lára ẹni tó bá kú nínú bàbá àtọmọ, òun náà ni àwọn ọmọ tó bí. Tá a bá tún wá dénú sáfù àwọn ọmọ, a tún wá rí wípé àwọn ọmọ ọkùnrin o, ojúṣe wọn tuntun ju ti ọmọ obìnrin lọ. Bákan náà, Ọlọ́run ọba ọba àlékè ọlá ò dúró. Bá a bá lọ́nú ìyàwó àti ọkọ, níbẹ̀ ọkọ òun lẹni tí ń wúlò jù níbi ìnáwó, níbi ìtọ́jú, níbi ojúṣe fún ìyàwó ẹ̀. Lọ́fà lọ́jà sí pé tóbìnrin kan bá lọ lọ́kọ, tó bá lọ sílé ọkọ, tó bá ṣaláìsí lẹ́yìn gbogbo ẹ̀mí àti àlàáfíà ara, ìyìn tá a gbọ́dọ̀ fún ọkọ rẹ̀ nínú ogún rẹ̀ yóò ju ti bàbá ẹ̀ àti tìyá ẹ̀ lọ. Nítorí kíni o? Nítorí pé gbogbo bùkátà obìnrin yìí tó kú yìí, ọrùn ọkọ ní ń bẹ. Nítorí pé azawj aktharu nafaqan lizawja min manfaati azawja lizawjiha. A rí wípé azawja, azawj, ọkọ, aktharu naf'an, aktharu naf'an lizawja. A rí wípé ọkọ òun ló ń ṣe àǹfààní jù léyìí tó pọ̀ fún ìyàwó rẹ̀ níjọ́ tí ń bẹ láyé. Wa huwa alladhi yunfiqu alayha, òun ló ń náwó lé lórí. Wa ala al-awlad, òun ló ń náwó láwọn ọmọ lórí fún ọ̀pọ̀lọpọ̀ tó ń rí tọlọ́hun ṣe lára ìyàwó ẹ̀, ṣùgbọ́n òfin Ọlọ́run ni. Ó wá rí ṣe o, kò wá rí ṣe o, kò pé ká yí òfin Ọlọ́run padà. Orí òfin Ọlọ́run ni ẹja dúró. Ìdájọ́ tó bá wà ń bẹ̀, Ọlọ́run ni ó máa dá ilé wọn ní tó bá ti dàlùkìyámà. Àmọ́ kẹ́nìkan wá sọ pé ńgbà tí ò ti ṣe fún mi, ẹ àgbẹ̀dọ̀ ṣe báyìí fóun náà, à ní lè sọ bẹ́ẹ̀, torí pé òfin Ọlọ́run ni, ntọ́lọ́run bá sọ ni ká tẹ̀lé, àwọn kọ́ là á wàá gbìjà rẹ̀. Ìyẹn ní kó wàhálà bá ọ̀pọ̀lọpọ̀ láwùjọ lónìí. Kó wá fẹ́ gbìjà ara rẹ̀, ìyàwó fẹ́ gbìjà ara ẹ̀, ọkọ fẹ́ gbìjà ara ẹ̀, àwọn ọmọ fẹ́ gbìjà ara wọn, tó sì já sí pé bólúwa bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú sí? Bọ́lọ́run bá ti wá gbèjà ẹ̀dá, kí lolúwa ń bínú sí? Ọlọ́run ti gbèjà rẹ̀, eré kí ló wá ń jà sí? Ọkọ òun lẹni tí àǹfààní rẹ̀ pọ̀ jù lórí ìyàwó. Ajá sí pé bí ìyàwó ní bá kú o, alákọ̀ọ́kọ́ ẹni tí a jẹ́ kí àǹfààní rẹ̀ náà ò tún pọ̀ ń bẹ, òun náà ní kíni? Òun náà ní ọkọ rẹ̀.
Bákan náà, ká pín ogún yìí níbi àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́fin Ọlọ́run la sọ lọ yìí. Tá a bá wá lọ wo nínú àwọn àǹfààní tó fẹ́ mú wá fúnni nínú àwùjọ tí a bá wà, níbi ìnáwó, Ọlọ́run náà tún wo bá bọ́kọ ti ń náwó tó fi pín ogún rẹ̀, bí bàbá ti ń náwó tó fi pín ogún rẹ̀. Tá a bá wo nínú àwùjọ lónìí, a rí wípé à ń lọ́mọ, à ń láwọn ẹ̀gbọ́n, à ń láwọn àbúrò, à ń ní bàbá, à ń níyàá. A rí wípé àwọn tí à ń ṣe ìnáwó jù lórí wọn láyé, àkọ́kọ́ ń bẹ làwọn ọmọ. Àwọn ọmọ wọn làkọ́kọ́. Béèyàn bá ti bímọ báyìí, ìnáwó ọmọ ní máa ń wúwo jù. Gbogbo báwa bá a ti ń gbọ́ra wa báyìí ní ìsìn, bí wọn náà ti jòkó ń bẹ̀ onísìn, ìnáwó ọmọ ló wúwo jù lẹ́mìí rẹ̀. Kódà ìwọ gan ò ronú tiẹ̀ mọ́. Èèyàn ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ sọ wípé arẹ ọmọ là ń sá káàkiri. Tó bá jẹ́ ní táwa ọmọ jẹ, ìbá ń tá ọmọ jẹ tá a fi jáde kó láyé, Ọlọ́run ti ṣe. Àmọ́ àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí, àwọn ọkùnrin yìí, àwọn obìnrin yìí, ẹ jẹ́ á sáré lẹ́yìn wọn. Kí ni wọ́n jẹ? Kí ni wọ́n mu? Kí ni wọ́n dà? Kí làwọn ọmọ wa fẹ́ dà? Kí ni wọ́n fẹ́ dà? Kí ni wọ́n fẹ́ jẹ? Kí ni wọ́n fẹ́ jẹ? Arẹ́ ẹ̀ là ń sá kiri lónìí. Gbogbo òní náà lọ́lọ́run wò mọ́ ogún pínpín yẹn, lọ́lọ́run fi wá ń jẹ́ ká mọ̀ wípé àwọn tá à ń ṣe wàhálà lẹ́yìn wọn, àwọn náà ní kí n tábà fún wọn nínú ogún ẹni tó bá kú kọ́pọ̀ o. Ọkùnrin òun ló fẹ́ gbéyàwó, kí wọ́n tó gbéyàwó fún, yóò lọ lé ìyàwó, yóò lọ sanwó, yóò san sàdáàkì, yóò sanwó wọlé, yóò sanwó lẹ̀kùn, yóò sanwó páànù, yóò sanwó ṣíbí. Òun náà ni ó háyà lé, òun náà ni ó máa ṣe gbogbo ẹ̀. Owó iná ń bẹ lọ́rùn rẹ̀ fáwọn ọkùnrin tí ń san ni o. Owó omi ń bẹ lọ́rùn rẹ̀ fáwọn ọkùnrin tí ń san ni o. Owó ilé ń bẹ lọ́rùn rẹ̀ fáwọn ọkùnrin tí ń san ni o. Àwọn ọkùnrin míì ti sákò lé. Ọlọ́run bá ní tún sáà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n sì nẹ́mi Ọlọ́run láti fẹ́ ṣe tásìkò ń dààmú wọn, Ọlọ́run bá ní tún sáà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Gbogbo ẹ̀yin ìyàwó dáadáa tẹ́ ẹ sì wá ń bo àṣírí ọkọ yín, tẹ́ ẹ jẹ́ káṣírí rẹ̀ ó tú lérí àsìkò tí ò jọra wọn, tẹ́ ẹ wá ń bá gbọ́ gbogbo bùkátà yìí, tẹ́ ẹ sì sọ̀rọ̀ sókè, ọlá tí ń bẹ fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba ò bá ní ṣàlékún ọlá fẹ́ni kọ̀ọ̀kan yín, bá ní yí àwọn ọmọ yín lọ́wọ́, bá ní fún yín ní gúngún ẹ̀mí, bá ní jẹ́ ẹ dùn lórí àwọn ọmọ náà, bá ní jẹ́ ẹ ráyọ̀ látàyé ń bí títí lọ dálì jánà. Gbogbo ìwọ tó o sì jẹ́ ìyàwó tó ń torí pé àsìkò yìí fẹ́rẹ́ fọ́kọ rẹ, tó ń kàn lábùkù, tó ń lálàṣe rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀, tó wá ń gbin ọ̀rọ̀ tí ń jẹ́ ìbànújẹ́ sí lẹ́mìí, ó wá tètè yí padà, torí pé gbogbo lẹ́tà tó ń kọ sọ́lọ́hun yìí, rẹ́sítà rẹ̀ yóò jáde lára àwọn ọmọ rẹ̀ o. Kó o túnra rẹ̀ ṣe kọjọ́ ó tó lọ. Ọkùnrin òun ni ó ṣènáwó, á lọ san sàdáàkì, òun ni ó sáré bá ti gbalé, òun ni ó sáré bá ti gbéyàwó. Gbogbo eléyìí náà ni Ọlọ́run ọba wò mọ́ ìṣẹ̀mí wa. Wa aidan min nahiyati al-ijtima'iyya fadh-dhakar huwa alladhi yatahammal nafaqat an-nisa mimman hawlahu. Ẹ rí ọkùnrin, ọrùn rẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ ìnáwó jòkó sí. Kódà ọkùnrin míì ìnáwó wọ̀ ọ́ lọ́rùn débi pé ọgbọ́ tira ẹ̀, ọgbọ́ tàwọn ọmọ, ọgbọ́ ti ìyàwó ẹ̀, kódà tàwọn ẹbí ìyàwó ẹ̀ gan wọ́n tún kó wá bá a tó tún gbọ́. Ọlọ́run ò ní jẹ́ ó tán lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin tí ń ṣe dáadáa bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó tán lọ́wọ́ wọn o. Ọlọ́run wọn máa tún ṣàlékún oore. Bí ti ń gbọ́ tẹ̀gbọ́n, ní ń gbọ́ tàbúrò, ní ń gbọ́ ti bàbá, ní ń gbọ́ ti ìyá, ní ń gbọ́ ti ìyàwó, ní ń gbọ́ tàwọn ẹ̀gbọ́n ìyàwó, ní ń gbọ́ tàwọn àbúrò ìyàwó, ní ń gbọ́ ti bàbá ìyàwó, ní ń gbọ́ ti ìyá ìyàwó, bí kọ́dà ní tún gbọ́ ta ládùúgbò. Gbogbo ẹ̀mí àlàáfíà ara Fún gbogbo ẹni tí ń gbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba ní ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, àtàwa náà àtẹ̀yìn náà tẹ̀ ń gbọ́ wa, nítorí pé ìnáwó ọkùnrin ọ̀pọ̀ tá a lè kà á tán. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá jẹ́ ó yé wa nínú hadisi náà ní wípé o min ashrati sáà, nínú àwọn àmì tá a fi mọ̀ wípé ìgbẹ̀yìn ayé dé, an yaqilla al-ilm, a rí wípé ìmọ̀ á ṣàfẹ́kù rẹ̀, wa yadhharu al-jahl, àìmọ̀ kan wà gbalẹ̀ yọ gbàkó, wa yadhharu zina, ìbàjẹ́ yọ gbalẹ̀ káàkiri, wa takthuru nisa, a rí táwọn obìnrin ọ̀pọ̀ jáǹtirẹrẹ lásìkò náà, wa yaqillu rijal, a wà rí pé àwọn ọkùnrin ò ní tó nǹkan o. Àsìkò yìí la wà yìí, àsìkò yìí ti tó, àsìkò náà la wà yìí. Bá o bá gba ilé mẹ́jọ kọjá nísìn, tó o bá ń béèrè àwọn tí wọ́n ṣẹ́kù ń bẹ̀, tí wọ́n ṣẹ́kù ń bẹ̀, ó rí i pé méje ń bẹ̀ ló rí i pé àwọn bàbá tí wọ́n fọ́ndé lẹ́nìí, méje ń bẹ̀ ló ti lọ àlìkìyàmà, táwọn ìyàwó yẹn sì kú ń bẹ̀ lónìí, táwọn ọmọ ti di nǹkan tí wọ́n ń jẹ wọn ọmọ lára wọn, táwọn bàbá yẹn ti wà lálìkìyàmà. Ìwọ ni ọmọ fi àdúrà ránṣẹ́ sí bàbá rẹ lálìkìyàmà. Ó ti ṣoore fún ọ tí ò dúró jẹ́, ṣùgbọ́n ó nídìí àdúrà tí ọmọ jẹ níwájú Ọlọ́run tí ò ní tán. Gbogbo àwa tá à ń rádùá ṣe fáwọn òbí wa ní bàbá níyà tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, tá à ń rádùá ṣe fún wọn, Ọlọ́run máa mú ládàá àdúrà náà, Ọlọ́run máa mú ládàá sàárà náà, Ọlọ́run máa mú bá àwọn bàbá náà lálùkìyàmà. Àwa náà kọ́lọ́run sì jẹ́ ká gùn lẹ́mìí, ká rà láfíà lọ́pọ̀lọpọ̀ lò lórí ilẹ̀ ayé. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wá parí àdìsí yìí pé o hatta yakuna li khamsina imra'a alqayyim alwahid, alqayyim alwahid. Ànábì wa jẹ́ ó yé wa wípé tí ìgbẹ̀yìn ayé bá dé, ìmọ̀ ò ní tó nǹkan, àìmọ̀ kan gbalẹ̀, ìwà àbàjẹ́ ọ̀fọ̀nká, àwọn obìnrin ọ̀pọ̀ jáǹtirẹrẹ, àwọn ọkùnrin ò ní tó nǹkan láwùjọ. Kódà débi wípé a máa rí obìnrin tí wọ́n máa tó bóyá bí 40, 80 tí wọ́n máa dà gẹ̀rẹ̀rẹ̀ lọ́dọ̀ ọkùnrin kan ṣo, sáti máa jáláṣẹ lórí wa, ká lè máa gbáyé, máa jáláṣẹ lórí wa. Ìgbẹ̀yìn ayé ti dénú. Gbogbo eléyìí, kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé ẹrù tí ń bẹ lọ́rùn ọkùnrin níbi ìnáwó, níbi ìtọ́jú, ẹrù tó pọ̀ ni. Ìdí nìyẹn tí Ọlọ́run ọba náà fi wò wípé níbi ogún pínpín o, ń tá a mọ̀ fún àwọn ọkùnrin ó gbọ́dọ̀ ju tàwọn obìnrin lọ. Àwọn tí wọ́n ń fojú ìmọ̀ ìgbàlódé fi wò ó wípé rárá o, àbòsí ni o, kọkùnrin ó máa gbayọ̀ kan, kóbìnrin náà máa gbayọ̀ kan ni, tí wọ́n fojú bẹ́ẹ̀ fi wò ó, a lè fojú bẹ́ẹ̀ fi wò ó nítorí pé ọgbọ́n orí àwa ènìyàn nìyẹn. Àwa náà sì mọ̀ yí pé kò lè lọ bẹ́ẹ̀. Tá a bá fẹ́ ṣe é bí wọ́n ti ṣe wí ní nǹkan púpọ̀ ní ó bàjẹ́. Tọ́lọ́hun ni ẹja tẹ̀lé lórí ẹ̀. Bá a bá tún wò bákan náà, a rí wípé àwọn ọkùnrin, àwọn ní ń dojúkọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí bá ń bẹ láyé. Tógun bá ń jà níbìkan nísìn, àwọn ọkùnrin ní ó pọ̀ jù nínú àwọn ọmọ ológun. Lóòótọ́, aláwọn obìnrin kọ̀ọ̀kan náà tí wọ́n lọ fèsì ogun, Ọlọ́run kó ṣàánú wa náà ni. Gbogbo nǹkan ń dojú, gbogbo nǹkan ń yí rí bákan bákan nínú ayé náà ló fi ń dà bẹ́ẹ̀. Tí ó bá síbẹ̀, òfin Ọlọ́run ní kóbìnrin ó kọjú mọ́ṣẹ́ rẹ̀, kó sì máa bójútó àwọn ọmọ, kó sì máa bímọ, kó máa ṣètò ayé, kó máa tọ́jú wọn dáadáa. Ṣùgbọ́n àwọn ọkùnrin ní géńdé kí wọ́n lọ kojú ogun. Láyé ìjẹta, àwọn géńdé nímọ̀ lọ kojú ogun, làwọn obìnrin wọn máa bójútó àwọn ọmọ ńlé. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn òwò ńláńlá, láwọn òwò tó mú wàhálà dání púpọ̀, àwọn ọkùnrin ní í ṣe. Ṣùgbọ́n lónìí láwùjọ tiwa yìí o, àwọn obìnrin ti jagbà lọ́wọ́ wa o. Díẹ̀ nínú àwọn ọkùnrin wa ló tún kù nídìí òwò. Àwọn obìnrin ló ń ṣòwò jù láwùjọ wa lónìí o. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, kóbìnrin kọ̀ọ̀kan ṣọ́ òwò tí ó ṣe tí ò fi ní ṣẹlọ́n. Ó ṣòwò àkọ, ó ṣiṣẹ́ àkọ, ṣùgbọ́n gbogbo iṣẹ́ rẹ tó o bá ń ṣe tí bá ti ń mú ọkọ lu òfin ọkọ rẹ, tí ń mú ọkọ lu òfin Ọlọ́run, tí ń mú ọkọ lu òfin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó o jòkó ńlé kébi ọ̀pá ọ̀fẹ́ lóore fún ọ ju kó o máa wá lọ ṣòwò tó o máa ṣẹ lọ́hùn, tó o máa ṣe ànábì, tó o máa ṣe ọkọ rẹ.
Bá bá ṣe Ọlọ́run, tó bá ṣe Ànábì àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, tó tún ṣe ọkọ rẹ̀, ó lè lábọ̀ níwájú Ọlọ́run fá, ó lè lábọ̀ níwájú Ọlọ́run. Àbí ìpolówó ọjà rẹ tí wọ́n mú ọ ṣe lọ́hùn, ó lè rójú rẹ Ọlọ́run o. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ náà ni níbi ká ṣiṣẹ́ oko, àwọn ọkùnrin ni wọ́n ń ṣe wàhálà jù ń bẹ́ẹ̀. Àpá àwọn obìnrin náà ò ṣe o, àwọn obìnrin náà wọ́n ń ṣe wàhálà tiwọn náà ń bẹ́ o, ṣùgbọ́n tàwọn ọkùnrin ju tàwọn obìnrin lọ. Lọ́nà ọ̀pọ̀lọpọ̀ àyè, torí pé àdámọ́ ẹ̀dá tọ́lọ́hun fi dá àwa ọkùnrin, àwọn kan á sọ wípé ọkùnrin abegungun 9, obìnrin abegungun 7, torí pé agbára tí Ọlọ́run fún ọkùnrin òun kọ́ ló fún obìnrin. Àdámọ́ tá a sì dá ọkùnrin, bá a ti dá ọkùnrin tó bá dúró báyìí, bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá dúró báyìí, wọn ò lè jọra wọn. So báwo la ṣe máa fẹ́ máa wá fi wọ́n fi wéra wọn? Bá ọ bá fẹ́ róbìnrin kan tí ìṣesí rẹ̀ ó wà fẹ́ jọ tọkùnrin, ó lè jẹ́ pé nínú èèyàn sàn èèyàn mẹ́rin àbí èèyàn márùn-ún, exception làwọn eléyìí ni láyò kọ́ sàn án léyìí, àwọn kọ́ la fi ṣe kìyàsí. Ọ̀dà nínú àwọn tá a tún rí tó tún dáa tí òfin Ọlọ́run ọba tún bójú wò láwùjọ wa nínú iṣẹ́ yìí náà ni wípé òfin Ọlọ́run ó wá ní ẹ jẹ́ kí ihun táwọn ọkùnrin ọmọ gbà, ẹ jẹ́ kó pọ̀ ju tàwọn obìnrin lọ, nítorí wàhálà wọn, wàhálà wọn, wàhálà wọn. À gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún wá dúró wípé nǹkan kan náà lẹ́ẹ̀mọ́ gbà pẹ̀lú àwọn ọkùnrin, ṣé ẹ fẹ́ pa àwọn ọkùnrin náà ni? Pẹ̀lú gbogbo wàhálà tí ọkùnrin ń ṣe yìí, kò wá síbì kan tẹ́ ẹ̀ tún gbé láàánú rẹ̀. Ẹ̀yin ọmọ bàbá, ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jogún, àwọn tí wọ́n já àwọn ọkùnrin láàrin yín pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí wọ́n tún ń ṣe yìí, ẹ tún dúró wípé àjọ gbà á sẹ́ńkẹ́ńk náà ni, dódóì náà ni, this this náà ni, tẹ́nìkan ò gbọ́dọ̀ ju tẹ́nìkan lọ, torí pé títí yín bá ti ju tiwa lọ, ẹ ṣàbòsí wa ni wọ́n ṣàbòsí rẹ̀. Ṣé tí wọ́n bá kó lọ lé ọkọ rẹ nísìn, tí ilé bàbá rẹ bá ń bàjẹ́, mélòó ló lè ṣe ń bẹ̀? Àwọn ọkùnrin ní ó dojúkọ, bọ́ọ̀bà dá sí gan díẹ̀ ló fi dá sí, torí pé àwọn ọkùnrin yẹn ni wọ́n kù bẹ́ẹ̀, àwọn lòpó múlẹ́rọ́, òpó tí múlẹ́rọ́, òpó tí ó jẹ́ kí lé owó, àwọn ọkùnrin ni. Gbogbo ẹ̀ lọ́lọ́wọ́n bàbá àlékè ọlá sì wò mọ́ wọn lára. Bákan náà ọlọ́wọ́n bàbá àlékè ọlá ó tún wá jẹ́ òye wa wípé o nínú àsọ́ọ́lẹ̀ àyè ń bẹ nínú ṣẹ̀ríà kẹ́ni tó fẹ́ lọ àlìkìyámọ̀ ọ sọ ọ̀rọ̀ kalẹ̀ wípé tí ń bá kú o, bí ti ń ṣe yìí, bọ́ bá lọ já sí pé ọlọ́jọ́ bá fi dé náà ni, tásìkò bá fi tó náà ni, á já sí pé mo fẹ́ kẹ́ ẹ ṣe báyìí. Àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ṣẹ̀ríà fẹ́ ká bójú wo ọ̀rọ̀ náà, ṣùgbọ́n o kó má jẹ́ ọ̀rọ̀ tí ó fa ìnira fáwọn ọmọ tó fẹ́ fi lẹ̀, kó má jẹ́ ọ̀rọ̀ tí ó kó àwọn ọmọ tó fẹ́ fi lẹ̀ sínú wàhálà, kó má jẹ́ ọ̀rọ̀ tí ò ní fi ìfọ̀kànbalẹ̀ sínú ìgbésí ayé àwọn ọmọ tó fẹ́ fi lẹ̀. Ṣùgbọ́n ṣẹ̀ríà fẹ́ kó sọ bí ti ń fẹ́ kí nǹkan ó rí pẹ̀lú òye àti ìmọ̀nà táwọn Ọlọ́run bá fún un, torí gbogbo ẹni tó lọ ayé náà kọ́ làwa Ọlọ́run ó fún láàyè àti lè sọ̀rọ̀ kalẹ̀ pé bọ́jọ́ bá pé o, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Gbogbo èèyàn kọ́ la á fún, ẹlòmíì ò ní sọ nǹkan kan, torí pé ààrò pé ọjọ́ ti pé lọ́dún 10, lọ́dún 5, lógún ọdún, àfọkànsí yọkàn wá dé lójijì ni tí ọba lọ́mọ ni lọ. Gbogbo ohun tí ṣẹ̀rí àwa kọ́ ni lẹ́kọ̀ọ́ níbi ká wá sọ̀rọ̀ kalẹ̀ lórí ẹrù tá a bá ní, a tún ṣàlàyé eléyẹn náà tá a bá dé abala rẹ̀ ní bàbá Ọlọ́run bá ṣe gbani láyè má. Ọlọ́run bàbá àlekè ọlá ó fàyè ńlẹ̀ pé ká sọ̀rọ̀ kalẹ̀ fẹ́ni tá a mọ̀ wípé yóò ṣe léde ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a fẹ́ sọ kalẹ̀ yìí o, Ọ̀rọ̀ yìí Ọlọ́run ó limite rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ jáde láyé, tó bá sọ̀rọ̀ wípé nínú tọ́lọ́run fóun yìí, ọlá yìí, owó yìí, ipò yìí, ilé yìí, bẹ́ẹ̀ bá ti fẹ́ pín o, ẹ ṣe sàárà ń bẹ́ẹ̀. A wọ́n ní àsọ́ọ̀lẹ̀ tí ó bá sọ kò gbọ́dọ̀ kọjá ẹyọ kan nínú ìdá mẹ́ta. Ẹntì ẹ̀ tá a bá pín ogún yẹn sí ọ̀nà mẹ́ta, bọ́ bá fẹ́ sọ yìí pé ká ṣe dáadáa, ká ṣiṣẹ́ Ọlọ́run, ká ṣe nǹkan kan, kò gbọ́dọ̀ kọjá tiẹ̀ ń bẹ̀. Dé tiẹ̀ tó kù, a gbọ́dọ̀ filẹ̀ léyìí tí ó jẹ́ pínpín fún àwọn ọmọ tí wọ́n fẹ́ jogún rẹ̀ nígbà tó bá kú. Nítorí tá a bá sọ wípé gbogbo ohun tó filẹ̀ la fẹ́ lọ fi dojúkọ ṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ tó filẹ̀ ńkọ́, kí ni wọ́n gbà? Àwọn ọmọ tó filẹ̀, kí ni wọ́n gbà? Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ nínú àdísì sahih wípé athuluthu ya Sa'ad wa thuluthu kathir, innaka an tadhara dhurriyataka aghniya khairun min an tadharahum alatan yatakaffafuna an-nas. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìrẹ́ Sa'ad, ìdá kan tí ń jẹ́ tiẹ̀ nínú ìdá mẹ́ta, o lè sọ àsọ́ọ́lẹ̀ lórí ẹ̀. Ẹ bá mi ṣe báyìí, ẹ bá mi ṣe báyìí, kò sí láì fi ń bẹ̀. Kọ́dà Ànábì tún sọ yìí pé ìdá kan nínú ìdá mẹ́ta yẹn gan ó tẹ̀ tuntun pọ̀, ṣùgbọ́n o kọ́ ọ yọ ẹyọ kan nì ọ̀dà ju kọ́ ọ wá sọ yìí pé gbogbo ohun tó o ní ló fi ṣe sàárà sójú ọ̀nà Ọlọ́run, kọ́ ọ wá fi àwọn ọmọ rẹ ńlẹ̀ sáyé kí wọ́n máa wá tọrọ jẹ, máa tọrọ mu káàkiri, kí wọ́n máa wá ṣe wàhálà káàkiri, kí wọ́n wá wà lẹ́nu ẹni tí wọ́n máa tẹ́wọ́ síwájú àwọn èèyàn káàkiri, tí bàbá wọn sì ṣiṣẹ́ owó kalẹ̀, tí bàbá wọn ní ilé ń bẹ, oko ń bẹ, owó ń bẹ, ilé iṣẹ́ ń bẹ, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ àwọn ọmọ ò rí nǹkan kan bẹ́ẹ̀ tó padà ṣe wọ́n láǹfààní. Eléyìí èèwọ̀ ló jẹ́ nínú Islam. Ká ṣàtúnṣe rẹ̀, ká ṣàtúnṣe rẹ̀, ká má fi àwọn ọmọ sáyé tí ìyà ọmọ wa jẹ wọ́n. Ìwọ bàbá tó lówó ń báǹkì, tó lówó ń kọ́ǹtì, tó ò jẹ́ kẹ́nìkan mọ̀, tó ò fi ṣàǹfààní fáwọn ọmọ rẹ̀, ìjọ tó o bá kú, tó o sì lọ́lá, tó o nípò, tó o lówó, táwọn ọmọ rẹ̀ bá tún wá ń jìyà lẹ́yìn ikú rẹ̀, ọmọ pé níwájú Ọlọ́run wọn náà ò ní sinmi, àwọn mọ̀lẹ́kà ọmọ jẹ ọ́ níyà lálùkìyámà ni. Òfin Ọlọ́run ti tò ètò dáadáa kalẹ̀ o nípa pé ogún nínú Islam ìntọ́ dáa ni. Àlàyé ẹ̀ díẹ̀ ń bẹ láti gbọ́ yìí, ọ̀nà tí sì ń gbà tí ń fi ń dá láti ṣàlàyé yìí. Ọlọ́run ti sì wá sọ nínú Al-Qur'an pé o wa man lam yahkum bima anzalallah fa ulaika humul kafirun. Gbogbo ẹni tí ò bá ti wá fi ìntàwọ̀ Ọlọ́run sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, gbogbo ẹni tí ò bá ti fi ṣiṣẹ́ ṣe, irú ẹni bẹ́ẹ̀ ìtì ń bẹ nínú alábòsí lọ́dọ̀ àwọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe wá lálábòsí o. Bàbá, ẹ ṣe dáadáa, ẹ jẹ, ẹ mu, ẹ ná, ẹ lò nínú tọ́lọ́run ọba fún yín. Ẹ fètò tọ́ da sínú ẹ̀, ẹ sọ àsọọ́lẹ̀ tọ́ da fáwọn ọmọ yín, ẹ sì fàyè ńlẹ̀ wípé òfin Ọlọ́run ní kí wọ́n fi pín ogún yín níjọ́ tí ọjọ́ bá pé tí ẹ bá rí ọ̀dọ̀ Ọlọ́run lọ. Ọ̀dọ̀wọ́ ọkùnrin, ọ̀dọ̀wọ́ obìnrin wa o. Ọ̀rọ̀ Ọlọ́run la máa gbọ́, ọ̀rọ̀ ànábì la máa gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run la máa tẹ̀lé, ọ̀rọ̀ ànábì la máa tẹ̀lé. Àní ṣìnà, àní yànà míì yàtọ̀ sọ́nà tí Ọlọ́run àti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lá kalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àtàwọn àtẹ̀yìn agùnlẹ́mìí alàlàáfíà, á tún máa pàdé lọ́jọ́ míì lọ́jọ́ rẹ̀. Gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń gbọ́ wa, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Gbogbo àwọn àfa wa tí wọ́n ń kọjá lérí ètò yìí lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀mí àlàáfíà ara Ọlọ́run bá ní ṣe fún wọn. Gbogbo ẹbí bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe dáadáa ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run bá ní ṣe fún wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.